O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM. God bless you.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ti pè mí pé ṣé ìpè yẹn máa mú ìyàwó Akérédolú. Ẹ̀yin journalist náà pè mí lọ́jọ́ náà kí n sọ̀rọ̀, mo ní kò tí ì tó àkókò. Eégún ló ń kẹ́yìn àgbà, eégún kẹ́yìn balẹ̀, àgbàlagbà ló máa ń sọ̀rọ̀ ọgbẹ̀yìn.
Eégún ńlá ló máa ń kẹ́yìn
Bẹ́ẹ̀, eégún ńlá ló ń kẹ́yìn balẹ̀, àgbàlagbà ló máa ń sọ̀rọ̀ ọgbẹ̀yìn. Adọ́kọ̀mọdé pariwo ẹ̀ tán, ó tún sọ̀rọ̀. Ẹ lórí ìyá ọ̀rọ̀ ìyàwó Akérédolú tó ní bébí ọba ní ọmọ ọlọ́wọ̀ ògùn yìí tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn, ọlọ́wọ̀ tó wà ń bẹ̀ kò qualify fún ẹni tó ń pè ní bébí ọba. Mo tún sọ lẹ́ẹ̀kejì, ọlọ́wọ̀ tó pè ní bébí ọba kò qualify. Ẹ̀ẹ̀kẹta, ọlọ́wọ̀ ọmọ ọlọ́wọ̀ Gbádégẹṣin tó jẹ́ ọlọ́wọ̀ síbẹ̀ kò qualify tó ń pè ní bébí ọba. Ìdí ẹ̀ lélẹ́yìí o, nígbà tí bàbá ẹ̀ jọba, nígbà tí bàbá ẹ̀ jọba, wọ́n pe bàbá ẹ̀ ní ọba Àkúta, ọba Ẹlẹ́tẹ, which is me baby ọba.
Bàbá rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ wá dá oṣù 6, àwọn alágbára ọ̀wà jẹ́ ọ̀wọ́ dá oṣù 6 fún pé oṣù 6 àwọn apájẹ ọba mi àwọlé. Nígbà tí bàbá ẹ̀ bẹ̀ sí ń pa àwọn àjẹ́ yẹn jẹ, tó ń gbàjẹ́ ọwọ́ wọn, tó ń yá àjẹ́ lọ́wọ́ wọn tí ò dá padà, tó pòṣù keje tí ò kú, ó sọ fún wọn pé òun ti di ọba gbogbo lújù Ẹlẹ́tẹ̀ ńlá, bàbá ọba, òun ti kúrò ní bébí ọba.
Ọ̀rọ̀ bébí ọ̀rọ̀ jẹ́ máa ṣẹlẹ̀ nílùú.
Bẹ́ẹ̀ ọ̀hún ni kì í tẹ̀lé máa ṣe ẹ̀ nílùú Ọ̀wọ̀. Olóhùn ti kú òun bẹ̀. Nígbà tó yá, ẹnìkan ó dọdẹ títí títí, ó gbé ìnàkí wá sí ìlú Ọ̀wọ̀, ó wá ń sìn, ó wá dé kábíyèsí, ó dúró sẹ́nu gbọ́ ní wíńdò ẹ̀. Ìyẹn ọba ṣe, ìyẹn ti kà á pé kò ságbára kan lára ẹ̀. Ló wá ní gbogbo èèyàn kí ká pé ṣé òòrè òun kó òun kí kábíyèsí, ó ní kábíyèsí òun ò wá sáàfin ẹ̀. Ó ní kábíyèsí olóhùn wá sí ààfin ẹ̀. Ọlọ́wọ̀ tó bí eléyìí, tó bí Gbádégẹṣin yìí, ó láti sọ pé inú ló máa pa, inú ló pa lọ́jọ́ kejì. Ìkan náà kò sẹ́ran tí ò pa, ó tún wá sáàfin ọlọ́wọ̀. Ọdẹ rẹ̀ ilé ọdẹ tó bá pẹran dáadáa tó ti pa ẹkùn pa ẹkùn ìkìnnìún wọn kì í dọ̀bálẹ̀ kí ọba wọn máa oníbọn tí máa jókòó kí ọba.
Balẹ̀ yìí.
Ó wá ní ọgbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fóun, ó lọ́ba tòun yàtọ̀. Ìyẹn lòun pa, ó lé ẹranko ló máa pa. Ó dọjọ́ kẹta láìfì lẹ́fọ̀n pa elephant.
Nílùú Ọ̀wọ̀ náà.
Ní ìlú Ọ̀wọ̀ náà. Bàbá ẹ̀ mo sọ pé kò qualified fún bébí ọba. Kò sọ̀nà tó fi jọ bàbá ẹ̀ tó qualify fún bébí ọba.
Bàbá kan bá pè é.
Ẹni sùúrù tí mo sọ fún jẹ́ mo ṣe àkúta náà pé bàbá ẹlẹ́tẹ òun ẹ̀ ò lọ sóko rí.
Èkó lè mí gbé.
Tó máa ń ṣe báwọn máa lè ṣe báwọn apàpà mú ni. Òun náà pè ní bébí ọba bàbá ẹ̀.
Nígbà náà.
Nígbà náà ní sùn tó ti rí bàbá ẹ̀ wá da lágbára, wọn ní kò ní lo 25 years, ó dẹ̀ lò. Lẹ́yìn náà wọ́n fi obìnrin set bàbá ẹ̀. Wọ́n ṣe fìyàwó Akérédolú set ẹ̀ yìí, wọ́n fìyàwó Akérédolú set wọn àti gómìnà Ondo State ní o. Mò ń bọ̀ ńbẹ̀. Àwọn àjẹ́ ó wá lọ pàdé bàbá ẹ̀ gbà tó ń ṣọdún gbogbo lobìnrin yẹn lọ fèsì bàbá ẹ̀ tó lọ disgrace ẹ̀, agbára wo ló wà lọ́wọ́ ẹ̀? Ṣùgbọ́n bàbá ẹ̀ ti mọ̀ pé wọ́n fi set òun, ò ní fẹ́ kí ìlú túmọ̀ òun lọ́wọ́, kò ṣépè fún ó ní ó jọ láìyẹ́ alákèrè, kò sọ anything. Wọ́n tún lọ bá pé à ó yẹ kélé ìjìyà ló kàn fi sílẹ̀ o. Ó fọgbọ́n ṣe, ó tún mọ̀ pé wọ́n fi set òun ni. Ó lọ́ọ́yà ọlá ìyá ẹ̀ ló jẹ. Kò dẹ̀ sẹ́ni tó lè bá ọlọ́wọ̀ dún oyè dán wò lẹ́sẹ̀kẹsẹ̀ tí ẹ máa bàjẹ́ ni.
Ìyẹn bàbá eléyìí.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà, èpè mẹ́ta ló máa wà lọ́wọ́ lọ́wọ́ tó fi tó bá jọ lọ́wọ́ tán.
Òun náà ń jọba Ọ̀wọ̀. Àwọn ọ̀pọ̀ ọ̀run ló fọba jẹ. Tó bá fún ní nǹkan tó bá fẹ́ fún onáwọn àṣẹ wọn á gbé àṣẹ ìlú lé lọ́wọ́ lórí ẹ̀. Tó bá ti jọ ọlọ́wọ̀ ẹ̀, ojú ẹ̀ máa dàbójú ẹkùn ni. Kò sí ọlọ́wọ̀ àti bàbá ẹ̀, kò sí ọlọ́wọ̀ tó jẹ ẹ lè wojú ẹ̀ lẹ́ẹ̀mejì, ojú àmà aṣáná bí ẹkùn ni ọ.
Nígbà tó wà láyé.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe nìyẹn. Tó ti ń sìn nǹkan tó lọ sọ pé kò qualify bébí ẹkùn, ojú ọ̀rìn dàbójú ẹkùn. Àṣẹ ìlú ò sí lọ́wọ́ ẹ̀. Àṣẹ ìlú yẹn ni bàbá yẹn máa ń lò, ó wà lọ́wọ́ lágbègbè, alágbègbè náà lò ó. Onísọ àṣẹ ìlú yẹn ló máa ń lò pé inú pààyàn. Àṣẹ ìlú yẹn náà ń lò. Ọlọ́wọ̀ kì í lọ sídìí ogun aníkògùn mẹ̀jẹ, ègún àdẹ̀mẹ̀jẹ nìyẹn. Àṣẹ ìlú yẹn náà ń lò pé ìdílé ò ní gbérí mọ́ bọ̀, kì í ṣe every time náà ń lò. Èkejì, àṣẹ bàbá wọn tó bá kó wọn bẹ̀, wọ́n á jogún ẹ̀. Lẹ́ẹ̀nà wọn ṣẹ̀ wá ní ẹ̀ṣẹ̀ wọn extra extra àti ọlọ́wọ̀gbọ̀n yẹn ní òun ní tẹ́lẹ̀ kókó máa pààyàn jẹ yẹn, èyí ti bàbá ẹ̀ tiẹ̀ fúnra ẹ̀ nìyẹn.
Gẹ́gẹ́ bí alágbára.
Bẹ̀rẹ̀ bí alágbára mẹ́ta ni. Òun lọ rẹ̀ tí babaláwo ń jọ sí ni nígbà tó ń ṣépè tó wà lẹ́yìn ẹni, gbogbo fídíò ẹ̀ ní gbogbo èèyàn wò. Òun lọ sí ìdí ogun, lọ ní ìdí ogun ni nígbà tó ń sọ pé àwọn kan wá pààyàn ní ṣọ́ọ̀ṣì. Ọlọ́wọ̀ kì í ṣe bẹ́ẹ̀, kò qualify fún bébí ọba. Bàbá ẹ̀ ní bébí ọba wá sọ fún un pé òun ti di bàbá ọba.
Òun ti ju baby lọ.
Bẹ́ẹ̀ ni, òun ti da gbogbo lójú. Ẹlẹ́tẹ̀ yẹn, ẹlẹ́tẹ̀ tó ń tóbi ni náà ń pè la gbogbo lójú lọ́wọ́ pé òun ti di bàbá ọba tó ti ń sìn, kò qualify. Àwọn àjẹ́ ló lo ìyàwó Akérédolú láti get wọn àti gómìnà Ondo State àtàwọn supporter ẹ̀. Bọ́n ṣe ń ṣépè yẹn, àwọn àjẹ́ wà mẹ́ tó ń fáńkì dúdú ní wọn lójú o. Wọ́n wà láàrin wọn, wọ́n bá wọn, àwọn tó ń operate, wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o.
Ìpín ò lè ṣiṣẹ́.
Èkíní, èpè ọ̀tọ̀, kò sépè tó máa ṣẹ́ nílò ọ̀ tó máa ṣiṣẹ́. Kí nìdí? Òun ni àwọn àjẹ́ yìí ti mọ̀, ẹ̀mí òkùnkùn yìí ti mọ̀ ní wọ́n fi halẹ̀ mọ́wọ́, ní wọ́n fi patúgbò wọn ní ìlú Ọ̀wọ̀. Nígbà tá a jàdùn ọba yìí, mo fẹ́ 33 years ti pé June tó kọjá ẹ̀ la parí gbogbo ìjà wa, àjẹ́ àtàwọn onígbòkun àgbáyé pátápátá. Lẹ́yìn ìgbà tí mo jagun ẹ̀ tó ń fi tí àìsàn tó ń fi kàn mí, tó ń dájẹ́ kú fún mi.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.